Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú déédé àsìkò yìí o, ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú wòran yín o láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, bó ti jẹ́ pé ọba náà ló kú forí ẹ̀wà fákòkò tiwa o. Ẹ kú bójú ọjọ́ ti rí bó o ní lọ́dọ̀ tí yín lọ́hùn ṣáájú gbogbo ajẹ́ sọ́jà yín ta wàràwàrà, torí pé tó dá mi lójú náà nípa ọmọ ẹ̀ta ní kọ́kọ́ ta o, kí gbogbo ọmọ ẹranko tó tà. Ajé àfilé gbogbo wa ṣe lé ògúngún núsọ núsọ bòjá fọdẹdẹ gbogbo wa ṣe gbogbo àwa ò ní báláyé fọwọ́ ta yí gẹ́ngẹ́ o. Gbogbo tá a bá ṣe níṣẹ́ ńkọ́, ajé àjẹmọ́ àti àjẹmọ́nú fún àtìmí àtẹ̀yìn àti gbogbo olólùfẹ́ iléeṣẹ́ kan ní Wo TV pátápátá láṣẹ ti Lédùmarè. Tó ètò ọ̀hún náà ló tún malẹ̀ bí ọ̀wàrà òjò sójúde yìí o. Gẹ́gẹ́ bí ìṣe tiwa, àwa wùmí ẹ bá wá pèdè fìdílà bẹ́ẹ̀ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ káwa kan lágbàmì ètò tò nítorí pé òdúlà wa kù láì mọ̀ fọlọ́kọ tiyín o. Ẹ ti mọ̀ wá mọ ìṣe wa látànà kó tó dè ní wípé àwa la lò kan gbé kan tì tún má lo tànà. Iléeṣẹ́ kan ní Wo TV náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó ètò tòní náà ni o, àtijọ́ gbangba lórí ẹ̀. Bá ń ké sí wọn lákẹ́, ké sí wọn lóko, ẹ bá ń ké sí wọn lọ́wọ́ àrọ̀gún àga o. Kájọ karaba gbami ètò tòní, kájọ gbádùn. Ńbo là ń lọ, ibo là ń rí, ibo là fẹ́ dé dúró. Àtúntí gbàjọ gẹ́gẹ́ bí ìṣe tiwa. Bẹ́ẹ̀ bá wà ń bẹ̀, ẹ máa like, ẹ máa share o, kẹ́ ẹ dẹ̀ máa subscribe kí wọ́n lè máa gbọ́ wa káàkiri àgbáńlá ayé ni. Àwa náà rèé, a ò jù báyìí lọ o. Orí ètò tòní, mo láǹfààní láti mú èrètí pípẹ́ tí ẹ ti ń retí ọ̀rọ̀ lórí ẹ̀. Mo láǹfààní àti mú wá sórí ètò tòní fún yín. Lákọ̀ọ́kọ́, a máa mẹ́nuba ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ 25 oṣù kejìlá ọdún tó kọjá, 2022, léyìí tó jẹ́ ìṣẹ̀lẹ̀ abàmì lọ́jọ́ ọdún gangan, lọ́jọ́ Kérésì, lọ́jọ́ tí wọ́n fi ìbọn já okùn ẹ̀mí agbẹjọ́rò ní Barrister Bọ́láńlé Rahim nígbà tí wọ́n lọ sí ilé ìjọsìn lọ gbàdúrà, tí wọ́n ń jíbọ̀ ní àárọ̀ ọjọ́ kejì nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ la gbọ́ wípé ìbọn yìí ó dédé ba arábìnrin lójijì, léyìí tó já okùn ẹ̀mí ẹ̀, èyí tó jẹ́ kó dágbére ipò dìbò ṣe fáyé o. A máa mẹ́nu bà á nítorí pé ọ̀rọ̀ wáyé lórí ẹ̀ lónìí ní ilé ẹjọ́. Ẹnu mi àgò, ẹnu mi àgò. Ìgbẹ́jọ́ tó wáyé lórí ẹ̀ níbi ọjọ́ 2 sẹ́yìn ni, ẹ má bínú. Tó lórí ìyẹn, bí Ọlọ́run bá kan, a ó tẹ̀síwájú o. Bí ẹ bá gbàgbé bákan náà wípé ọ̀dọ́mọkùnrin ọmọ ọdún 12 kan ti Dowen College tí ìṣẹ̀lẹ̀ kú tiẹ̀ wáyé níbi ọdún 3 2 sẹ́yìn, ẹ̀hún Sylvester Oromoni, ọ̀rọ̀ wáyé lórí tiẹ̀ náà. A ó mẹ́nu, a ó dẹ̀ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn tó yẹ ká ti gbọ́ ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. A ó tẹ̀síwájú o lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ikú Mohbad àti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí arákùnrin kan lẹ́yìn tí ikú Mohbad èyí tó wáyé tán. A ó yabẹ̀ o, kẹ́ ẹ lè mọ̀, kẹ́ ẹ sì lè gbọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní abẹ̀ náà. Bàbá kúrò ńbẹ̀, á tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ kan èyí tí olóbó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ta wá, tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí a gbọ́ wípé wà ní orílẹ̀-èdè Ghana. Àmọ́ kí ni ìṣẹ̀lẹ̀ aburú tí wọ́n ló ṣẹlẹ̀ sí i? Nítorí pé wọ́n ní lẹ́yìn tí wọ́n lọ ṣe iṣẹ́ èyí tí wọ́n jọ gbà láti ṣe ní orílẹ̀-èdè Ghana lọ́hùn-ún ní ìṣẹ̀lẹ̀ yìí ń ló ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Àmọ́ tó gbogbo ẹ̀ lórí ètò tòní náà lẹ́ ó ti gbọ́ gbogbo tó yẹ kẹ́ ẹ gbọ́, gbogbo lẹ́ ó ti mọ gbogbo tó yẹ kẹ́ ẹ mọ̀ lórí àwọn ìṣẹ̀lẹ̀ èyí tá a mẹ́nubà fún yín lọ́lọ́kan òjọ̀kan yìí. Bẹ́ẹ̀ bá wá ti wà ń bẹ̀, bó bá ti yégún ó ti yọ́rẹ̀ ẹ̀ wá já tara bọ́ agbami ètò tòní ká máa mú kí náà wá fún wa lẹ́lẹ́sẹẹsẹ lọ́lọ́kan òjọ̀kan. Lákọ̀ọ́kọ́, gẹ́gẹ́ bí mo ti ṣe lálàyé fún wa, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ikú arábìnrin Bọ́láńlé Rahim, agbẹjọ́rò ni, èyí tí a gbọ́ wípé àwọn ọlọ́pàá ṣekú pa ẹ̀hún Pé ọlọ́pàá kan lára àwọn ọlọ́pàá tí wọ́n ṣe àyẹ̀wò ojú ọ̀nà tá a mọ̀ sí road checkpoint ní àárọ̀ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, àwọn ń bọ̀ láti ilé ìjọsìn ni wọ́n lọ gba àdúrà àgbàmọ́jú wípé ojú wa rọ́dún èyí tó lọ, Ọlọ́run tún ṣọ́ wa, ojú wa tún rọ́dún èyí, ọ̀rọ̀ wa tọ́pẹ́ àbí ò tọ́pẹ́, ẹ jẹ́ ká lọ yin Olúwa. Ìyìn yìí ni wọ́n lọ fi fólúwa tí wọ́n ń padà bọ̀ ní àárọ̀ ọjọ́ kejì láì mọ̀ wípé ohun ṣẹlẹ̀ míì ó ń dóde wọ́n lẹ́nu bodè ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ gangan. Àmọ́ mi ò ní fẹ́ sọ̀rọ̀ jù lórí ẹ̀ nítorí pé ìgbẹ́jọ́ ọ̀rọ̀ ti wáyé, ìgbẹ́jọ́ sì ti wáyé, wọ́n sì ti gbé ìdájọ́ kalẹ̀. Màá wá fẹ́ kẹ́ tẹ̀lé mi báyìí ká jọ kẹ́sẹ̀ lọ sí ilé ẹjọ́ níbi tí ìgbẹ́jọ́ ọ̀hún tó ti wáyé, tí wọ́n dẹ̀ ti fi ìdájọ́ ọ̀rọ̀ tí wọ́n ti fi balẹ̀. Bàbá wa padà dé o, á tẹ̀síwájú o lórí ètò nítorí pé ó kù òun náà nìbọn ró, ó ti yẹ ìyá lọ.
We hope it will bring a closure for the family of late Mrs. Bolanle Raheem, and we thank the government headed by Mr. Babajide Sanwo-Olu.
This is not the final state. It's just like a football competition. There's the primaries, there's the quarterfinal, there's the semi, and there's the final.
We believe that this is a step to cushion the effect on the family members, because at the end of the day, it cannot replace a loved one, but it is a step in the right direction.
The president of the Nigerian Bar Association, Yakubu Chonoko Maikyau, SAN, had mentioned the fact that the NBA was going to follow this matter till the end. That is exactly what we have done.
Justice has been done. We're also calling on the Ministry of Justice to consider the Gafaru's case to ensure that justice is done.
Our people, we dey for the court where the judge don give judgment on top the case of Bolanle Raheem, wey police officer been shoot for Christmas Day 2022. And now the judge don order say make dem hang the officer wey be Vandi Grandi, say make dem hang am by, make dem kill am by hanging, and now they don dey carry am comot the court as the court establish say truly na the officer na him pull the trigger wey kill lawyer Raheem Bolanle for December 25, 2022.
Excuse me. Excuse me.
And na so the case be for court, as the court dey bring different witnesses. Na different witnesses come court wey be say dem establish say truly na the officer Vandi na him pull the trigger wey kill lawyer Bolanle Raheem on December 25. And now the court don give ruling say na death by hanging make dem give am. This na still BBC News Pidgin, and na the tori wey happen for court today be that. Now Officer Vandi wey court don order say make dem sentence by hanging, dem don him talk for court say no be him pull the trigger, say all the witnesses say dem no see am as him dey pull trigger, but as the court don establish say truly Na him pull the trigger.
Nobody get shot. There.
Now the correctional center, they don carry Vandi comot for court, and the lawyer wey represent Vandi for court talk say he no dey confused and he also he no regret the matter wey happen, and say if dem don give am the whole ruling, say him go assess am, him go know the next step. Say im client wey be Vandi get right to fair hearing, and na wetin dem go wait make dem do be that. For the court, the court hold say na only Vandi dey the position wey be say anybody fit fire shot on that day, and as Vandi dey talk say na banger some people dey shoot na im enter the car, the court truly find say no be banger, say na truly trigger from AK-47 na im pull wey pierce through the heart of lawyer Bolanle Raheem. Now the case don end and they don sentence Vandi to death by.
Tó ẹ káàbọ̀ padà o. Ọ̀rọ̀ lórí ikú Bọ́láńlé Raheem, agbẹjọ́rò ní tó kú ní ọjọ́ 25 oṣù kejìlá ọdún 2022. Ọ̀rọ̀ ọ̀hún náà ni wọ́n jí dìde padà látìgbà tó ti wà nílé ẹjọ́. Àmọ́ nígbà tí ìgbẹ́jọ́ yìí wáyé ní ọjọ́ 2 sẹ́yìn ní adájọ́ Ìbírónkẹ́ Harrison ni àwọn fi ìdí ẹjọ́ lélẹ̀ yìí pé kí ọ̀gbẹ́ni ẹ̀hún Dramdi Vandi yìí pé kóun náà kó rebi tí Bọ́láńlé Raheem ibi tó lọ. Tó ìyẹn nìyẹn o. Ní abẹ yẹn, bẹ́ẹ̀ bá wà lórí ètò, ẹ máa like, ẹ máa share o, kẹ́ẹ̀dẹ̀ máa bá wa subscribe kí wọ́n lè máa rí wa gbọ́ lákè gbọ́ wa lóko, káwọn tọ́wárò gbọ̀ngàn náà lè máa má bọ́, kí wọ́n máa bomi ọgbọ́n mú ń bẹ̀ ni o. Tó ẹja tẹ̀síwájú, kò dúró ń bẹ̀. Bí ẹ bá gbàgbé bákan náà wípé ọ̀rọ̀ ṣẹlẹ̀ o níbi ọdún 2 sẹ́yìn lórí ọ̀rọ̀ ikú Sylvester Oromoni ti Dowen College tó wà lájà. Nígbà tí ọ̀rọ̀ yìí jáde, ohun tá a gbọ́ nígbà náà ni pé ọ̀rọ̀ yìí ní ṣe pẹ̀lú ọmọdékùnrin yìí, ọmọ ọdún 12, pẹ̀lú àwọn akẹgbẹ́ ẹ̀ míì nínú ilé ẹ̀kọ́. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ nígbà náà ni pé ọmọ yìí sọ pé wọ́n fóun ní àwọn nǹkan kan mu nígbà tó délé tó ń ro ẹjọ́ fún àwọn tó ní gẹ́gẹ́ bí òbí. Àmọ́ àbálọ àbábọ̀ ẹ̀, ọmọ òun padà jọ́lọ́hún ní pé àmọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún, ọ̀rọ̀ tún wáyé lórí ẹ̀. Ẹ jẹ́ ká lọ, ẹ tẹ̀lé mi ká lọ gbọ́rọ̀ lẹ́nu ẹni tí ọ̀rọ̀ wà. Àgbà agbẹjọ́rò ní San Fẹ́mi Fálànà, wọ́n ṣe àlàyé lórí ọ̀rọ̀ yìí níwọ̀nba. Ẹ tẹ̀lé mi, ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu wọn. Bàbá padà dín kọ́ ká tẹ̀síwájú o lórí ètò. Ó ti yá.
Honorable Coroner has invited counsel representing all the sides to put in their written opinions, what you might call submit our written addresses, so that by the 20th of November, they will be formally adopted. So we're having the adoption of our written addresses on the 20th of November. We've been here now for Almost 2 years.
Almost 2 years.
In fact, 21st, the second anniversary of the unfortunate death of the boy, it's 29th, 21st of 30th of November, almost 2 years. So, but the coroner has assured us that he will give his verdict before the end of Honorable Coroner.
Tó ẹ káàbọ̀ o. Kẹ́ má ní ìgbàgbọ́ wípé gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí ó ti kúregbé kúregbè, nítorí pé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀, wọn ò sùn, bẹ́ẹ̀ náà ni wọn ò wò ó. Ẹ ti gbọ́ ìdájọ́ lórí ìṣẹ̀lẹ̀ ikú Bọ́láńlé Raheem.
Ọ̀rọ̀ ti Sylvester Oromoni, ọmọ ọdún 12 ni òun náà ni ìtí ẹ tún gbọ́ àlàyé lórí ẹ̀ lẹ́nu Sam Fẹ́mi Fálànà yìí. Àmọ́ a ṣì ń retí o, ńbo lọkọ̀ òun bo ló ń kó wàá rè ẹja máa bá a bọ̀ báyìí ná. Wọ́n lẹ́ni bá lọ òun ló bá a ríbi kan, àwa ò ní bá a ríbi kan, àní bá a kú láṣẹ ètò Elédùmarè. Ẹja tẹ̀síwájú o lórí ètò tòní. Bí ẹ bá gbàgbé wípé ní kò pẹ́ kò pẹ́ yìí náà ní ìṣẹ̀lẹ̀ ikú Mohbad wáyé, lẹ́yìn tó dẹ̀ sì ń jà rànyìnrànyìn nílẹ̀. Àmọ́ nítorí pé àwọn ọlọ́pàá, àwọn agbófinró, wọ́n sì ń ṣiṣẹ́ tiwọn lọ lórí ẹ̀ o. Ààbọ̀ náà là ń retí látọ̀dọ̀ wọn ká lè rohun mú jábọ̀ fẹ́yìn olólùfẹ́ wa tẹ́ wà nínú ilé. Àmọ́ ní kété táwọn àbọ̀ yìí bá ti ń rébọ́ pọ̀pọ̀pọ̀ níkọ̀ọ̀kan, ẹ̀yin náà ẹ ti nígbàgbọ́ wípé gbogbo bó bá ṣe ń dé sọ́wọ́ wa ńlẹ̀ yìí náà máa fojú rí lẹ́sìn máa fi ti yín gbọ́. Àmọ́ tuntun míì tó wá ṣẹlẹ̀ lónìí ni mo mú wá fún wa lórí ètò. Ó ní fọ́nrán nú tẹ́ máa wò tẹ́ máa gbọ́ bí ò tiẹ̀ jù ṣẹ́jú péréte lọ. Àmọ́ kí ni nǹkan àbàmì náà tó ṣẹlẹ̀? Fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀ a ti mọ̀, ẹ ti gbọ́ sí pé nìkan wà tí wọ́n ń pè ní Naira Marley Twins, léyìí tó jẹ́ pé nígbà tí ikú ṣẹlẹ̀ ikú Mohbad tó ṣẹlẹ̀, ọmọkùnrin ti fìgbà kan jáde tó ti ṣe fọ́nrán tó fi dìbọ́ǹkì àwọn nǹkan kan wípé ẹ jọ̀ọ́, mò ń gba ọ̀pọ̀lọpọ̀ ìpè, òun ń gba ọ̀pọ̀lọpọ̀ text messages, bẹ́ẹ̀ ni threatening wá tó ń jà àmọ́ sí ìdúnkokò, ká máa dúnkùkù làjà mọ́yàn wípé ìwọ ni lágbájá, ìwọ ni tàmẹ̀dò. Léyìí tọmọkùnrin dẹ́ ń jẹ́ kó jẹ́ gbogbo àgbáyé pé àbíjọ lásán ni, a lè gbíra ká jọra, a lè jọ, a lè má bíra nínú ilé kan náà, àmọ́ kí a fi jíjọ ká fi jọra wa. Ọmọkùnrin lòun ò ń ṣe Naira Marley o, àmọ́ ní báyìí ìṣẹ̀lẹ̀ míì ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọmọkùnrin yìí o. Kí ni ohun tó ṣẹlẹ̀ sí i? Kí ni ọwọ́ ẹ̀bẹ̀ èyí tó ń ra sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Ó ti yá, ẹ jẹ́ á lọ wò ká jọ gbọ́.
Na video online na for mom, na for my mother. I dey see my video online, they see say that my father don die because of something wey I no know nothing about. Your mama, my mother died because of threatening of Naira Marley of 18, Naira Marley of 87, Naira Marley. Okay, I need anybody. I need help. I need help anywhere. I need help. I need help. I need help. I need help. My mother died. Yeah. No, maka ina na America, my mother na America. My mother died because of high BP. Oh, maka maka. What did I do wrong? Kemgbe ọmụkere onwe m. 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 Did I get myself? Ama m ihe ọjọọ ihe na mmadụ.
Ohun tí mo ní kẹ́ ẹ rí, kẹ́ ẹ wò, kẹ́ ẹ gbọ́ rèé. Àbíjọ ni o. Àmọ́ látara àbíjọ yìí, ó ti ṣòfò yá. Àmọ́ àdúrà ni pé kí Ọlọ́run Èdùmàrè, gbogbo ẹni tó bá ti kú, kọ́lọ́run tẹ́ wọn sáfẹ́fẹ́ rèé. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ o ní abẹ yẹn. Tó ẹja tẹ̀síwájú. Ìṣẹ̀lẹ̀ míì tún ṣẹlẹ̀ o. Ìṣẹ̀lẹ̀ abàmì, ìṣẹ̀lẹ̀ àbáàdì, ìṣẹ̀lẹ̀ tó ń roni nínú, tó ń bani lọ́kàn jẹ́, tó ń gbomijé lójú ẹni. Kí Elédùmarè ó má gbà wá. Irú ayé wo là ń gbé? Àbí kí làwọn ohun tá a wá kàn yìí kẹ̀?
A lè sọ pé ọmọ lè ṣẹ̀ wá lóòótọ́. Bọ́mọ bá ṣẹ̀, ògùn orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Nítorí pé ta ni nínú èèyàn tó bí tó máa lóun ò ní ẹ̀rọ níwájú àwọn tó bí òun kóun tó dàgbà? Nígbà tí ọmọdé bá ṣẹ̀, tẹ́gbọ́n bá mú ọmọdé tó bá ń hùwà kò tọ́ sírú ọmọ bẹ́ẹ̀. Mò ń bọ̀ ní abẹ yẹn o, mo yín eyín lẹ́ẹ̀kan náà ni, nítorí pé olóbó èyí tó ṣẹ̀ ta wá nìyẹn. Ẹ jẹ́ n tẹ̀síwájú lórí ètò tòní. Èyí tó ṣẹlẹ̀ ní Ghana. Ẹ̀hún arákùnrin kan tí ẹ̀ ń wò lórí skírìnì yìí, ìṣẹ̀lẹ̀ yìí Ghana ló ti ṣẹlẹ̀ o. Ọmọkùnrin yìí, òun àtẹnìkan ni wọ́n ní wọ́n jọ lọ sí Ghana. Wọ́n ní wọ́n gba iṣẹ́ ayàwòrán, nítorí pé ọmọkùnrin ọ̀hún iṣẹ́ cinematographer gẹ́gẹ́ bí n ta gbọ́ ni wọ́n ló ń ṣe. Wọ́n wá pè é pé kó tẹ̀lé wọn lọ sí Ghana, kó lọ bá wọn yàwòrán, kó lọ shoot ní ilé ìtajà, ilé ìgbafẹ́ tá a mọ̀ sí restaurant. Àmọ́ nígbà tí wọ́n dọ̀hún, tí wọ́n yanjú tí wọ́n lọ ṣe tán, ọmọkùnrin yìí, ẹni tó ọmọkùnrin yìí tẹ̀lé lọ já jùlẹ̀ láì dágbére fún ibi tó ń lọ àbí ibi tí ìrìn àjò wọn kàn. Àmọ́ àbálọ àbábọ̀, ìròyìn tá a gbọ́ náà ni pé ọmọkùnrin yìí wọ́n ní gángangan dé sí o. Wọ́n látẹ́gùn fẹ́ sí lọ́pọlọ débi tó bẹ̀rẹ̀ sí ní ṣìwàwù, tó di tí wọ́n mú tí wọ́n ra lókùn lọ́wọ́ ra lẹ́sẹ̀. Ẹ jẹ́ ká lọ wo fọ́nrán ẹ̀. Ọ̀ndà ẹnu mi àgbẹ̀, jẹ́ ká ṣe báyìí. Àwọn ẹnjíníà ní ká ṣe báyìí. Ẹni wọ́n ní ẹnikẹ́ni nínú ẹ̀yin olólùfẹ́ wa tó bá ní ìdí ẹ̀ tó fẹ́, torí pé ẹ̀hún kò ṣe ohun tí ó wà ńbẹ̀, kò ṣe nǹkan tá a lè polówó lórí afẹ́fẹ́. Àmọ́ ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí i, tó fẹ́ ní lọ́wọ́, tó fẹ́ wò ó ohun tó ṣẹlẹ̀ sọmọkùnrin ọ̀hún, ẹ kàn sí wa lórí ẹ̀rọ WhatsApp wa o. Tẹ́ bá ti kàn sí wa, a fi ṣọwọ́ sí yín, kẹ́yìn náà wò ó, kẹ́ ẹ rí tó ṣẹlẹ̀ sọmọkùnrin ọ̀hún. Géńdé ọmọlúwàbí tó a ò sí ńbẹ̀ o. Ohun tá a gbọ́ la gbọ́, ohun tá ò dẹ̀ mọ̀ la ò mọ̀. Àmọ́ àti gbígbọ́ àti mímọ̀, gbogbo ẹ̀ kedere náà níwájú Ọlọ́run ọba o. Ohun tó ṣẹlẹ̀ òun la sọ fún yín yẹn. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wá mọ̀ pé léèyàn lórílẹ̀‐èdè Ghana, tẹ́ ẹ mọ̀ pé bóyá wọ́n jíṣẹ́ wọn ó dágbére ní kòpẹ́kòpẹ́ yìí wípé òun tẹ̀lé àwọn èèyàn kan lọ ṣiṣẹ́ ní Ghana o, ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún lẹ́yìn ìrìn àjò ọ̀hún, òun náà òun là ń ṣe lálàyé fún yín lórí amóhùnmáwòrán ti kọ́ni ti Wo TV. Ti kọ́ni Wo TV ńlẹ̀ tí ń gbọ́ yìí ó lẹ́kùnrẹ́rẹ́. Àmọ́ bẹ́ẹ̀ bá wá ní ìdí ẹ̀, bóyá ẹ fẹ́ wò ó, ẹ fẹ́ ṣe àyẹ̀wò ọmọkùnrin ọ̀hún, bóyá ẹni tẹ́ ẹ mọ̀ àbẹ́ ẹni tẹ́ ẹ mọ̀ ọ̀yàn mọ̀ ni kí ẹ jẹ́ ká mọ̀, ẹ̀yin ẹ kàn sí wa, a fi ṣọwọ́ sí yín, kẹ́yìn náà ṣe àyẹ̀wò ẹ̀ fínífíní, kẹ́ ẹ mọ̀ bóyá ẹni tí ẹ mọ̀ ọ̀yàn mọ́ ni àbí ẹ mọ ẹni tí ẹ lè bá wọn sọ fún tó lè gbégbèsè lórí àti wá ọmọkùnrin ọ̀hún kàn. Náà ni a ní ká ṣe ní àlàyé fúnra wa. Tó ẹ jẹ́ ń tẹ̀síwájú o. Bí ẹ bá gbàgbé pé lórí ètò wa lánàá, a mú nǹkan kan wá fún yín. Ó dà ẹ̀hún kí n tó ya ibẹ̀ yẹn nítorí pé iṣẹ́ àná ni. Ọ̀rọ̀ tí mo mẹ́nubà fún yín lẹ́ẹ̀kan tó ní ṣe pẹ̀lú ọmọdé àti àgbà. Tí ọmọdé bá ṣe àgbà, Orí bíbẹ́ kọ́ nǹkan lògùn orí fífọ́ o. Kogi leléyìí ti ṣẹlẹ̀ níbi tí ẹ̀gbọ́n tó ti bá àbúrò ẹ̀ wí tó nà dójú bí kúkú bí yíyè. Àmọ́ kí lohun tó wá padà ṣẹlẹ̀ lẹ́yìn nínà yìí? Fọ́nrán ẹ̀ wà o. Ẹ gbọ́ tí mo máa fẹ́ mo máa ṣe àfihàn ẹ̀ fún yín. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́. Gbogbo gbọmọtọ́ gbọmọtọ́, gbogbo gbọmọwò gbọmọwò, gbogbo afúnṣọ́ ara ní í ṣọ́ o. Gbogbo òbí tó dẹ̀ bí ọmọkùnrin léra wọn, tẹ́ wá ní kàbúrò kó lọ́ọ́ máa gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n, ẹ má joyè ráúráú, ẹ má joyè alọ́máwẹ̀yìn. Bẹ́ẹ̀ bá fi wọn ṣọ́ wọn tán, ó dáa kẹ́ ẹ máa bójú wẹ̀yìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan wò wọ́n, kẹ́ ẹ máa yẹlé wò pé kí ló tún ṣẹlẹ̀ ní abẹ yẹn o. Ìwọ ẹ̀gbọ́n, báwo làbúrò ẹ o? Irú àwọn ìwà wo ló ń wù? Kí làwọn òṣè tó wà lọ́wọ́ ẹ̀? Káwọn òbí náà ó lè mọ bí wọ́n ṣe máa perú ọmọ bẹ́ẹ̀ ṣàkíyèsí ni o. Nítorí pé èyí tó tún ṣẹlẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ burúkú gbáà ni. Kí ẹ̀gbọ́n kó ṣe àbúrò bó ṣe wù ú tán, kó tún wá ròyìn pé kò sẹ́ni tó rí òun, kó wá tún fẹ́ lọ bu ọmọ òun mọ́lẹ̀. Ha! Kéèyàn sin èèyàn. Ó yẹ láwa o. Èèyàn tí ò tí kú, ó wá nítorí pé ó ṣẹ̀ ₦1,000, 1,000 péré, 1,000 ṣoṣo péré. Àwọn kan ló kú tá a sì ń ṣùgbà wọn yìí, táwọn èèyàn sì ń gbọmọ lójú pòròpòrò. Ìwọ tó wá ní ọmọ ọ̀yà nítorí pé ó jí ₦1,000, ó wá mú ó wá lọ sí lẹ́yìn tó nà bí kó kú bí yíyè tán, òun tún wá gbẹ́lẹ̀, ó wá kí ọmọ ìyá ẹ̀ bọ́nú ẹ̀, ó wá sín lóye, ó sín dé ìdajì ara. Tí mo bá sọ pé ìdajì ara, ó yí ọ̀pọ̀lọpọ̀, ìdodo kọ́ ni mò ń sọ o, ìdajì ara rèé. Sọmọ tá a sín dé ìdajì ara, ẹ jọ̀ọ́, bí ò tiẹ̀ tí kú ká tó kì bọ́nu lẹ̀, bọ́n bá fi ọmọ bẹ́ẹ̀ sílẹ̀ níbẹ̀ yẹn láàrin 30 ìṣẹ́jú sí wákàtí kan, ẹ jọ̀ọ́, kí ló fẹ́ kí la mọ̀ tó lè ṣẹlẹ̀? Kí lohun téèyàn lè sọ ń pọ́ máa ṣẹlẹ̀? Ká béèrè lọ́wọ́ àwọn elétò ìlera tí wọ́n kà á, tí wọ́n mọ̀, tó yé wọn yékéyéké. Ṣerú ọmọ bẹ́ẹ̀, ṣé wọn ò ti yọ àlámọ̀rí nǹkan kan kúrò nínú àlámọ̀rí ìgbésí ayé ẹ̀? Ló ṣe ń já sí pé bọ́rọ̀ bá ń ṣẹlẹ̀, ó dáa ká máa lo làákàyè. Bọ́rọ̀ bá délẹ̀ tán, ẹ jẹ́ á sọ ọpọlọ kalẹ̀. Kò sẹ́ ẹ̀hún àgbà wàá búra ní bẹ́ẹ̀ ò bá ṣe ọ́ rí. Kò sí ẹnìkan tó wà nípò àgbà lónìí tí kò la ipa ìwé kọjá. Kò wá sí ẹni náà tó la ipa ìwé kọjá tí kò ní ẹ̀rọ, tí kò ní àléébù. Bí ò jalè, á ṣojú kòkòrò. Bí ò ṣojú kòkòrò, á máa mùka. Bí ò bá mùka, yóò máa tọ̀ lé. Bí ò bá tọ̀ lé, á ní nǹkan kan tí ó máa ṣe bí àléébù. Ṣé bọ́mọ bá tọ̀ lé náà, ká mójú abẹ́ ẹ̀ kí wọ́n ó lẹ̀ pa? Ṣé bọ́mọ bá ṣojú kòkòrò náà, ṣé kí wọ́n ó mójú yẹn náà, kí wọ́n ó fẹ́rẹ̀ ata sí i? Nítorí pé ìwọ̀ntúnwọ̀nsì láyé. Òótọ́ ni kọ́mọ ó ṣẹ̀, dandan ni ká bọ́mọ wí, àmọ́ ìbáwí òdì ni ò dáa. Èyí tó wáyé láàrin ẹ̀gbọ́n sábúrò ẹ̀ yìí, ó ti mú tòdì dání. Kò ń ṣe ń tó wojú rí, kò dẹ̀ ń ṣe ń tó hun ọkàn, tó hun ọkàn Láti máa tó wù ọkàn láti máa tọpinpin nítorí ₦1,000. Ó dẹ̀ mú ọmọ tó wà lákàtà ẹ̀, ó dẹ̀ kí bọ́nú ihò lẹ̀, ó wá yọ orí ẹ̀ sókè. Àǹfààní tó fún ni pé kó lè máa mí. Àmọ́ a gbàgbé pé mímí nínú ara kì í ṣe pé ká kàn mí sínú, ká mí síta nìkan, nítorí pé ó ní àwọn nǹkan tó ń bá ṣiṣẹ́ nínú. Nǹkan tó wà nínú tí Ọlọ́run ní kí wọ́n máa fi mímí yẹn ṣe àǹfààní fára. Ǹjẹ́ a fún wọn láǹfààní àti gba ẹ̀mí yẹn sára bí? Àbí láti fi ṣe ní tí Ọlọ́run ní kí wọ́n fi ṣe nínú ara? Ó dáa kẹ́dà ó ní àròjinlẹ̀ o. Ó dáa kẹ́dà ó ní àròjinlẹ̀. Ẹ máa wo fídíò yìí. Ẹ máa wo fídíò yìí, ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Ẹ wo bí ẹ̀gbọ́n bó ṣe ṣe àbúrò ẹ̀. Ẹ́ máa ṣe àfihàn fọ́nrán yẹn o. Kẹ́ ẹ wò dáadáa. Bóyá kò ní gba omijé lójú tiyín fúnra yín. Lọ́mọ ọdún mélòó? Gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin tẹ̀ ń gba ọmọ tọ́, ẹ máa ro ti ọjọ́ kan mọ́ o. Gbogbo ohun yòówù nǹkan mọ́ lè ṣe fún wa, ẹ máa ro ti ọjọ́ kan mọ́. Ọjọ́ tí mò ń wí ni ọjọ́ tí ẹni tó bí ọmọ yìí tó wà lágbede méjì ayé òun ọ̀run. Ó wà láàárín ikú àti ìyè. Bóyá ikú ló máa já sí, bóyá ìyè ni lọ́jọ́ náà, àdúrà ni gbogbo abiyamọ ayé ń ṣe. Kọ́mọ òun wá jábọ́ tán, kí wọ́n kíyà kú ewu ọmọ, ó kú ewu àjàyè torí pé ò bá lọ. Ọ̀pọ̀ èèyàn lágbè fọ́ lomi dànù. Ọ̀pọ̀ èèyàn lágbè fọ́ lomi inú ẹ̀ ò dànù lóòótọ́, àmọ́ omi tí ò dànù yẹn, ǹjẹ́ ó dòdò? Ǹjẹ́ ó dadágún? Yorùbá ni mò ń sọ. Ó àgbè tó fọ́njọ́ náà sẹ́, tí omi inú ẹ̀ ò dànù. Ǹjẹ́ omi tí ò dànù ńjọ́ náà, ǹjẹ́ wọ́n jẹ́ kó dadágún débi tó máa dòdò, débi tó máa wó àgbàrá? Ẹ̀sọ́ láyé, ẹ jẹ́ ká ṣayé lẹ́sọ̀. Bó bá ń ṣẹlẹ̀ báyìí láyé, irú ẹ̀gbọ́n yìí ìdájọ́ wo ni wọ́n ṣe fún un? Òótọ́ kò pàbúrò ẹ o, àmọ́ ẹni tó ṣerú eléyìí fún yàn ti pààyàn lápàsáyé. Ìdájọ́ wo ni kán ṣe fún irú ẹni tó wúrú eléyìí níwà? O ò rántí pé wọ́n náà tiẹ̀ máa bí. Bó o bá dẹ̀ ti bí, o ò fi ṣírò yìí pé ńjọ́ tó ọmọ tèmi tí mo bí, ńjọ́ tí mo máa bí tó máa wáyé, kí lójú mi rí? Kò kéèyàn ronú padà sẹ́yìn, kò preview wípé níjọ́ tí ìyá ọmọ yìí fẹ́ bí ọmọ yìí, àmọ́ mèrè tí mo sá ṣòkòtò bọ́ǹdì mi, àdúrà tán lé aládùúrà ńjọ́ náà. Kí ló dé tó lè fi ọmọ tẹ yẹn ṣírò ọmọ lọ́mọ tó lọ rì mọ́nú lẹ̀? Ọmọ ọdún 19 ni ẹ o, 19 years of age. Òun ló fẹ́ pa ọmọ àbúrò ẹ o. 19 years of age ni o. Òun lẹ́ ń wò lórí amóhùnmáwòrán yẹn o. Òun ló fẹ́ pa àbúrò ẹ̀ dànù torí ₦1,000. Bẹ́ẹ̀ bá ṣe 1,000 ní ìsìn, ní ìsìn, ní ìsìn, kò lè pé wákàtí kan lọ́wọ́ yín kẹ́ ẹ tó ná tán. Ṣé owó yẹn làwọn ọmọ ají tí wọ́n máa torí ẹ̀ pa ọmọ? Tí ẹ̀gbọ́n náà bó bá sọnù lọ́wọ́ wa ńkọ́? Àwọn èèyàn sọ 5,000, 10,000 nù náà. Taná fẹ́ mú sí i? Ṣé wọ́n fẹ́ gòkè lọ́bọ́ lọ́ọ̀ ni? Bí 1,000 bá sọnù nínú ilé láàárọ̀ kùtùkùtù, èèyàn wà ní ìta bá wá wá tàbá rí ká fi bí tá bá ti lẹ̀, bí tá bá ti bò ká fi lẹ̀. Gbogbo wa nìṣòwò ogun bẹ́ẹ̀ jábá sọ lálẹ́ òdò àmọ́ ètò tó.
Ọmọ 19 years lélẹ̀. Irú àwọn ọmọ báyìí nígboro, bẹ́ẹ̀ bá rí wọn, ṣé ẹ̀ ní máa fojú pé teenager wò wọ́n? Àmọ́ wọ́n ti gbé èṣù mì. Ọmọ yìí gangan tá à ń sọ yìí tí ẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yìí o, tí ó bẹ́ẹ̀rì àbúrò ẹ̀ tó yọ orí ẹ̀ sókè yẹn, orúkọ ẹ̀ Odress, ẹ sorry, ẹ má bínú, Goodness. Ẹ gbọ́, ọmọkùnrin yẹn, Goodness lórúkọ ẹ̀, wọn ò sọ badness o. Àbúrò tó fẹ́ sùn jẹ yìí, Friday lórúkọ tiẹ̀ ń jẹ́. Ẹ wá wo ohun tí Goodness tó ṣe fún Friday. Ẹ jọ, níbi táwa bá délé ni wọ́n máa ń sọ pé orúkọ ló máa ń ròyàn. Èèyàn tí wọ́n bá sọ orúkọ, wọ́n bá fi Goodness, tí wọ́n fi good sínú orúkọ ẹ̀, wọ́n ti fi ire, wọ́n ti fi perí irú ẹni bẹ́ẹ̀ wípé goodness ni o. Goodness and mercy shall follow me all the days of my life. Ó wà nínú Bíbélì bẹ́ẹ̀. Ẹni tí wọ́n wá wò sùtù tí wọ́n sọ ní Goodness, ẹ jọ, ǹjẹ́ goodness yẹn lapa nínú ìgbésí ayé ẹ̀ bẹ́ẹ̀ ṣe wò yìí? Ǹjẹ́ ó la ǹjẹ́ orúkọ yẹn rò ó pẹ̀lú ìwà tó wù tẹ̀ ń wò yìí? Wọ́n sọ̀yàn ní Goodness, ó dẹ̀ ń hùwà badness. Ìyá kan dẹ̀ ló bí eléyìí, bàbá kan ló bí. Táwọn náà bá dẹ̀ wà lórí ilẹ̀ tó ń gbọ́n tá à ń sọ yìí, táwọn náà dẹ̀ gbọ́ sí tó ṣẹlẹ̀ yìí, ẹ jọ̀ọ́, kí lè ro tiwọn náà? Ẹ gbọ́, tuntun tún rèé kí n bọ́ọ̀sì yín. Olóbó tó ṣe tẹ̀ wá lọ́wọ́ nìyẹn. According to àwọn tí wọ́n jẹ́ ojú ń tó, wọ́n tún jẹ́ ká tún gbọ́, wọ́n jẹ́ ká mọ̀ wípé màmá tó bí Goodness gangan ló sọ fún Goodness pé kó punish Friday, gẹ́gẹ́ bí àwọn ojú tó ṣe sọ o. Àwọn tí wọ́n wà lágbègbè tí wọ́n rí bó ṣe ń ṣẹlẹ̀ àbí tí wọ́n ti ń rí bó ṣe máa ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, àmọ́ tí wọn ò ní àǹfààní àti sọ̀rọ̀, lára arú wọn ló sọ yìí tá a sọ fún yín. Tó bó bá dáa kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yin abiyamọ wà nulẹ̀ o, ẹ̀yin oní méjì mẹ́ta mẹ́rin, ẹ̀ ń wo àwọn ètò wa, àwọn ọmọ tí náà ń ṣẹ́ o, ẹ̀dẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe ìdájọ́ láàrin wọn. Ìdájọ́ abiyamọ kan lẹ gbọ́ tá a mú wá fún lórí ètò tòní. Ó dáa, ẹ má jẹun rojọ́ jù lórí ẹ̀, ẹ já lọ ká lọ wo fídíò yẹn, bá bá padà dé ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
Uncle, please. Uncle, please. Uncle, is this
Your as dem bury, as una do am, as una bury am, your father dey aware? How you go bury woman be like this?
How you take bury am?
How you take bury am?
You say you think he don die, abi? But why do you do that? Why do you bury him alive?
When I send am.
Eh?
He thief money. The last time we go thief money, he spend 2 months outside. No come.
That's why you bury him alive. That's why you bury him alive. That's why you bury this man, this boy. And you think you say it's your brother, abi?
Is your brother.
Come bury am.
Your mom dey aware?
Your mom dey aware. Face me, face me.
We go go say CID now.
Uncle, please. Uncle, please. Uncle, please. Uncle, is this
Your as dem bury, as una do am, as una bury am, your
Padà o. Ohun tí mo fẹ́ kẹ́ ẹ wò, kẹ́ ẹ rí, kẹ́ ẹ gbọ́, òun náà lẹ ti wò, lẹ rí, lẹ gbọ́ yẹn o. Àmọ́ ohun tí mo fẹ́ ṣe lálàyé fún wa ń bẹ̀ ni pé Nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, màmá Goodness gangan ló ní kó mú kí Goodness mú Friday kó punish ẹ o. Àmọ́ according to àwọn tí wọ́n wà ńbẹ̀ tí ọ̀rọ̀ ṣojú wọn àti àlàyé tí wọ́n ṣe nínú àkọ́tọ́ àti àkọ́jáde tó jáde síta wípé màmá Goodness ló sọ pé kí Goodness ńkọ́ kó ṣe ìdájọ́ tó tọ́ tó yẹ fún Friday. Àmọ́ nígbà tó máa hùwà yìí, màmá wọn ò sí ló ti lọ sí church, gẹ́gẹ́ bí n ta gbọ́ níta kà nínú àkọ́jáde yìí tó jáde. Màmá wọn ó ti lọ sí church. Àmọ́ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n wá wà ládùúgbò, àwọn náà ni wọ́n sáré rescue ọmọ yìí tí wọ́n gbà á lọ́wọ́ àbúrò ẹ̀, I'm sorry, lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ tó ti ń rì mọ́lẹ̀, tó ti ń rì bọ́nú ilẹ̀, tó fẹ́ sin àbúrò ẹ̀ lóòyẹ̀. Àmọ́ ní báyìí, àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá lágbègbè ọ̀hún níbi tí wọ́n pè ní Apamisede Community ní Adavi Local Government of Kogi State, níbẹ̀ náà ni ìṣẹ̀lẹ̀ yìí tó ti wáyé ló ti ṣẹlẹ̀. Àmọ́ ohun tá a gbọ́ òun náà ni pé ọwọ́ àwọn agbófinró ti tẹ Goodness báyìí o, ó dẹ̀ ti wà ní àkóló àwọn ọlọ́pàá tí ìwádìí sì lẹ́kùnrẹ́rẹ́ sì ń lọ lórí ọ̀rọ̀ ọ̀hún. Àmọ́ títí dìgbà míì tí a ó tún máa rí olóbó mi gbọ́ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún táwọn máa mú wá sí ojú ìwòran àti tí ìgbọ́ yín ẹ̀hún, ẹ jẹ́ ká sì fi mọ níbi tí a bá dé báyìí lórí ètò tòní. Ẹ inú ablọ pàtì kan bẹ́ẹ̀ o, ṣó ti yé yín? Ablọ pàtì ibi tí wọ́n ti ẹ̀hún tó ti sin ọmọ yẹn gangan, because kò ń ṣe nǹkan tí a gbúdọ̀ gbé sójú afẹ́fẹ́. Àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ rí gangan, tẹ́ ẹ nílò ẹ̀, tẹ́ fẹ́ kó wà lọ́wọ́ yín, ẹ kàn sí wa lórí ẹ̀rọ WhatsApp wa, a fi ṣọwọ́ sí yín kẹ́ ẹ wò, kẹ́ ẹ rí itú tí Goodness tó fi Friday pa, kẹ́ ẹ wá fi ṣírò àwọn ọmọ tiyín náà tẹ́ ẹ kó sákàtà nù lé pé ǹjẹ́ ẹ lè wúrú wà báyìí sáwọn ọmọ yín. Ìyá kan ló wúrú yẹn o. Òbí yàtọ̀ sóbì, àwọn ìyá dẹ̀ yàtọ̀ sí ìyá, àwọn yàtọ̀ síra wọn. Àmọ́ àwọn ò ní ìdájọ́ ìyá lọ́wọ́ nítorí pé ó ní àyè tí Ọlọ́run bá tò wọ́n sí. Àmọ́ èyí tó bá fẹ́ kí ìdájọ́ rere kó so òun bọ̀ pẹ̀lú ìwà àti ṣeun sáwọn ọmọ tọ́lọ́run fún òun ṣọ́, bí ọ̀rọ̀ báyìí bá ṣẹlẹ̀, kí wọ́n bẹ Ọlọ́run fún ọgbọ́n Ọlọ́run àti òye Ọlọ́run, kí wọ́n má máa wà wípé tí n bá hùwà láàrin yín, ta ló fẹ́ mú mi? Béèyàn bá lè mú yàn, ẹnìkan ń bẹ tó lè mú yàn o. Àmì mi ò bẹ lọ́run kọ́ lọ́run fọwọ́ agbára mú kálukú wa. Àmọ́ béèyàn bá wù níwà tọ́lọ́run dẹ̀ rí pé èèyàn wù kò wú lẹ́tọ̀ọ́, ìbínú Ọlọ́run á sọ̀kalẹ̀ lu ẹni bẹ́ẹ̀ lórí. Àmọ́ àti dúpẹ́ wípé Ọlọ́run ò jẹ́ kí Friday kó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ. Ọlọ́run rán àwọn èèyàn wá tí wọ́n wá dóòlà ẹ̀mí ẹ̀. Ànáfààní láti sọ fún mi pé Friday ṣì wà láyé o, àmọ́ àwọn agbófinró wọ́n ti fi ọwọ́ ṣìkún òfin, wọ́n ti fi mú ẹ̀gbọ́n rẹ̀ èyí tó ń jẹ́ Goodness. Àti ìmọ̀dájọ́ èyí tí wọ́n fẹ́ ṣe lórí ìyá tó pàṣẹ pé kí ẹ̀gbọ́n kó bá àbúrò ẹ̀ wí. Àmọ́ gbogbo ọ̀rọ̀ tó bá jáde lẹ́yìn ẹ̀, a ó máa mú wá sí ojúwòran àti sétí ìgbọ́ tí ń lé. Tó ẹ̀hún àná ẹ̀hún a mú nǹkan kan wá sí orí ètò tó ní í ṣe pẹ̀lú etí ẹni tí wọ́n gé etí ẹ̀, tí wọ́n fi àdá ṣá, tó wà lọ́sítù tó ń gba ìdájọ́ lọ́wọ́. Ẹ jẹ́ ká tún fídíò yẹn wò, ká tún àlàyé yẹn gbọ́, nítorí pé ọ̀rọ̀ méjì mẹ́ta kún tí mo fẹ́ sọ lórí ètò tòní. Ó ti yẹ ẹja jọ lọ. Ó dà, ẹ jẹ́ ìṣètẹ̀síwájú. Ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ ọ̀dọ́mọkùnrin méjì níbi tí wọ́n ti ń ṣe búrẹ́dì ní bakery. Níbẹ̀ ni ọ̀rọ̀ ọ̀hún ti wáyé, látara wípé wọ́n béèrè lọ́wọ́ ẹnìkan wípé ǹjẹ́ búrẹ́dì tí mo kó síbí ó dín 20, báwo ló ṣe jẹ́? Ẹni tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ dá wọn lóhùn pé èmi kọ́ lẹ fi búrẹ́dì ṣọ́ o nígbà tẹ́ máa jáde. Ẹni tẹ́ búrẹ́dì ṣọ́ ló wà ń jókòó yìí, ẹ bá béèrè lọ́wọ́ ẹ̀ báwo ni búrẹ́dì ṣe jẹ́.
Ìbéèrè yìí náà ni wọ́n béèrè lọ́wọ́ Idrisu, tí Idrisu gbìnàyà. Ohun tá a rí náà ni pé etí di fífá, orí di bíbẹ́, ọwọ́ di gígé, gbogbo òka òun náà ni wọ́n lẹ plásítà mọ́ ní jìgànjìgàn. Kí n má sọ̀rọ̀ jù lórí ẹ̀, ẹ jẹ́ á lọ wò ó kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Mutiu, ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣẹlẹ̀ sí. Bàbá wa padà sórí ètò kí n sọ méjì mẹ́ta nínú àwọn àfikún ọ̀rọ̀ tí mo ní ká tó kángára tèmi kúrò lórí ètò. Ó ti yẹ, ẹ jẹ́ á lọ.
Asimi Mutiu, tí mo ti ń ṣiṣẹ́ búrẹ́dì ní Òkunọlá Apẹ́lẹ́yìn. Iṣẹ́ yìí ọ̀dọ̀ àwọn daddy wa mo ti ń kọ́, ṣùgbọ́n mo wá sí Èkó ní ọ̀dọ̀ brother mi tí wọ́n wà ní Ìyànà Ìpájà, ṣùgbọ́n ní bakery yẹn wà ní Ẹgbẹ́dá Street, Òkunọlá Apẹ́lẹ́yìn Street. Mo ti wọ bí 35 years báyìí. Mi ò dá dúró nítorí mi ò lọ ń pa iṣẹ́ búrẹ́dì yẹn, ṣùgbọ́n mo sì wà lọ́dọ̀ brother mi tí mo sì ṣe nísìnyí. Ó ti pé ọdún 2, ṣùgbọ́n a ṣẹ̀ṣẹ̀ dé Òkunọlá bí kò sì ju ọdún kan lọ. Nígbà tí mo dé ọ̀dọ̀ brother mi, à ń ṣiṣẹ́ ní Karimu Laka. Ibẹ̀ la ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Mo lọ lé fún time kan fún àwọn parents mi pé mo lọ yọjú sí wọn. Wọ́n jọ ní understanding àti ẹni tó ní bakery ibẹ̀, wọ́n wá bakery Apẹ́lẹ́yìn Street. Ibẹ̀ mo dé bá wọn. Ìgbà tí mo dé bá wọn, wọ́n jọ ń ṣiṣẹ́ àti àwọn workers tá ń pè ní DC. Ìgbà tí wọ́n jọ ń ṣiṣẹ́, èmi náà sá dé àárín wọn. Every time, every day ni búrẹ́dì máa ń lose. Bí búrẹ́dì 20,000, 5,000, 20,000. Ìgbà tó sá lose, wọ́n bá ìdí àwọn kọ̀ọ̀kan nínú àwọn ọmọ iṣẹ́ yẹn. Nígbà tí mo ti dé, káwọn bá ìdí àwọn ọmọ táwọn fura sí pé àwọn kó búrẹ́dì àwọn. Nígbà tí wọ́n sá bá ìdí àwọn ọmọ yẹn, kíní yẹn sára dínkù díẹ̀. Ṣùgbọ́n bí ìgbà sásìkò yìí, kíní yẹn tún continue. Ìgbà tó sá continue, nítorí brother mi yẹn jẹ́ ẹnìkan tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ mi, tó jẹ́ pé wọ́n ti kó nǹkan sí mi lọ́wọ́ pé kí mo bá wọn take care, nítorí pé mo jẹ́ àbúrò àwọn. Wọ́n sá kó fún wọn. Èmi sá tún padà lẹ́ ṣiṣẹ́ bòmí lálẹ́ pé kí lè mọ adjust tó àwọn parents, nítorí èmi náà mo mọ̀ bí mo ṣe ń send owó sí wọn lé service. Mo bá ti parí iṣẹ́ lọ́dọ̀ brother mi tán, mo máa ń lọ síbẹ̀ yẹn. Brother mi wá wò pé kí wàhálà yẹn máa pọ̀. Nínú àwọn worker ìtajọ wa, wọ́n á tó kó mọ mójútó ọjà yìí, kó lè mọ ka ọjà yìí pé tó ọjà yìí báyìí la ṣe, báyìí la everything sí lọ, iye báyìí ni àwọn èèyàn jẹ ń pa búrẹ́dì tá à ń ṣe yìí o. Pẹ̀lú bẹ́ẹ̀ ó sá padà sí ń dí. Ìgbà tó sá ń dí, nínú àwọn worker ìtajọ wa, ọjọ́ yé mi pé òun rí tó jẹ́ pé táwa bá ní kó gbé búrẹ́dì lọ sí ilé, ó máa ń kó àwọn búrẹ́dì kọ̀ọ̀kan tí wọ́n ń ta fún àbókí tí wọn ò mọ̀ pa rẹ̀. Mo sá ń ṣe ìwádìí lé nǹkan yẹn, ṣùgbọ́n mi ò sì rí ẹni yẹn gbá. Níjọ́ tí mo wá lọ sọ́dọ̀ àbókí yẹn pé kí n lè confirm, mi ò bá àbókí yẹn, ṣùgbọ́n mo rí búrẹ́dì wa ńbẹ̀. Mo wá ń target pé kí n ṣe lè ka mọ́ ọ̀dọ̀ àbókí yẹn. Di àsìkò tí mò ń sọ yìí, mi ò sì rí ká. Ṣùgbọ́n mo wá sì sọ fún àwọn tó jẹ́ àwọn ọ̀gá wa ńbẹ̀ pé báyìí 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 ni pẹ̀lú brother yìí. Nípa workers yìí ó sì tún máa ń kó búrẹ́dì, ṣùgbọ́n mi ò sì rí gbá mọ́ báyìí débi pé má lè ṣàlàyé fún ìṣẹ̀lẹ̀ gẹ́gẹ́. Brother mi sá dé, brother mi bá ní tó, iṣẹ́ la fẹ́ ṣe, iṣẹ́ yẹn pọ̀ díẹ̀ o, ṣùgbọ́n àwọn fẹ́ kí n arrange flour, everything tá fi ṣiṣẹ́. Àwọn fẹ́ kí n arrange ẹ̀ kalẹ̀ tí gbogbo ẹ̀ wà nílẹ̀ tó jẹ́ pé á fi lè tètè bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Mo ní ó dáa, kò sí wàhálà. Brother mi sá ka àwọn ọjà tó wà lẹ́wọ̀n náà, ọjà yìí tún ti dí bí ọjà 20,000 náà pé kí ló ṣẹlẹ̀? Mo ní mi ò mọ anything, pé ọmọ tẹni kó mọ calculate ọjà yìí, kí wọ́n béèrè ní ọwọ́ rẹ̀. Bó ti change ẹ̀ fún mi pé kí ni kí tèmi lè máa sọ bẹ́ẹ̀ fún òun. Débi pé wọ́n sá padà ń jọ ń drag àti àwọn brother mi seven, débi pé ó ní brother mi ò lè kúrò ní inú compound. Mo sá lè bá pé kí ni ohun tó fẹ́ fàyọ níbi ọ̀rọ̀ yìí, kí ni kẹ́ pé kó já bóòlù kí ni kẹ́. Ó bá ní òun máa rí, mo máa rí ohun tó máa ṣe fún mi. Nítorí ọ̀rọ̀ o, ọ̀gá mi bá, brother mi bá ní kó fi iṣẹ́ lẹ̀ fáwọn, kó má bá wọn ṣiṣẹ́ mọ́. Lẹ́yìn táwọn ò lè bá sọ̀rọ̀ pé stop, kó má stop, kó fi iṣẹ́ lẹ̀. Wọ́n sá fi jáde kúrò nínú bakery. Èmi sá ṣe tán pé tó mo lọ sí ọ̀dọ̀ ẹni tí wọ́n ní kí n lọ kó flour fún ní alẹ́ ní nǹkan bí around 7:30, ní pé kí n lè fi arrange ọjà tá a máa tètè fi bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọ̀la, nítorí iṣẹ́ yẹn máa pọ̀, ká tètè fast iṣẹ́ yẹn. Owó tó wà lọ́wọ́ mi, owó flour tó wà lọ́wọ́ mi gan, ó lé àtowó ṣúgà, ó fẹ́ wọ 200,000 tó wà lọ́wọ́ mi. Àwọn change kọ̀ọ̀kan náà wà ní ọwọ́ tèmi náà.
Mo sá ti jáde, mo bá àwọn group wọn tí wọ́n jọ pọ̀. Nínú àwọn group tí wọ́n jọ wà ń bẹ́, àwọn kọ̀ọ̀kan náà bẹ́ẹ̀ náà àdúgbò. Wọ́n pe àwọn bọ́ọ̀kẹ́ ní ọ̀rọ̀ bọ̀, wọ́n pe ọ̀kẹ́ ní ẹlẹ́yin. Ẹlẹ́yin yẹn òun ṣe furniture ní àwọn àdínà àdúgbò yẹn. Ọ̀rọ̀ bọ̀ yẹn náà òun náà ṣe welder ní àdúgbò yẹn. Òwò kan náà bẹ, ó pè lótútù. Àwọn boys yẹn sá bí wọ́n máa mú kú mu, wọ́n máa mú anything, lèmi ò fi mingle pẹ̀lú wọn, lèmi fi ta sàn ni wọ́n fi ń lọ jẹ́jẹ́ mi. Lẹ́lẹ̀kẹ́ mo sá di kọjá lọ, bó ṣe wá attack mi nìyẹn. Bí ó ṣe attack, wọn á bẹ̀rẹ̀ sí fún mi blow pa, kí ló ṣe nìkan? Kí n tó wẹ̀yìn, kí n tó wájú, mo bẹ̀rẹ̀ sí gún mi gò ni. Kí n tó ní mo balance, mo ṣe gbogbo owó tó wà lọ́ọ̀ mi, àyìnlẹ̀ tó wà lọ́ọ̀ mi, wọ́n sì kó. Bọ́dà mi kẹ́ wá wà lára àdì, àwọn wá rí mi lókè pé àdá wọn fi ń lé bàbá àti ìgbò, kí ló ṣẹlẹ̀? Mo lọ sá wá risk mi dé hospital pé pé ẹ̀mí ọmọ yẹn ó má fi bọ́. Èmi kẹ́ kí n tó dé bíbá yìí láàrin kẹ́ mo ti weak, mi ò ṣe mọ ìgbà tí mo fi dé bíbá yìí yẹn mọ́. Láàárọ̀ yìí tí mo ṣẹ̀ṣẹ̀ á ń balance díẹ̀ díẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ á wà òkè pé ah, kí ló dé nítorí ọ̀rọ̀ tí ò tó nǹkan. Láwọn kan wọn bá tí mo rí nípa ohun tó ṣẹlẹ̀ lálẹ́ àná. Even gan láàárọ̀ yìí nísìnyí, gbogbo owó yẹn nísìnyí, àti rí anything àti fóònù mi àti everything báyìí. Bakery tá wà tẹ́lẹ̀, anything yẹn ò ṣẹlẹ̀ gbé bá wọn kó búrẹ́dì àbí wọn kó búrẹ́dì. Even gan bakery tá wà tẹ́lẹ̀, èmi àti brother mi nìkan lájọ hold iṣẹ́ yẹn. Èmi fún jẹ, èmi ni mo máa ń lá lọ́nà ní bakery tí mo wà tẹ́lẹ̀. Èmi máa ń lá lọ́nà, máa service. Brother mi nìkan wọ́n máa ń supply búrẹ́dì jáde. Irú nǹkan yìí ṣẹlẹ̀ débi pé àwọn káà tó wà níbẹ̀ tí wọ́n bá lẹ́sùn gẹ̀, tí wọ́n bá mú bẹ́ẹ̀, tí wọ́n bá jẹ, wọ́n sọ pé àfáàmù tí mo mú búrẹ́dì kẹ̀, tá bá ti cut iṣẹ́, àwọn máa dá padà. Ilé tí mo lọ, wọ́n jọ ní understanding àtẹni tó ní bakery ibi tí à ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ yẹn, wọ́n fi wá apẹ́lẹ́yìn Òkùnọlá Street yìí. Mi ò tẹ̀lé wọn wá bẹ́ẹ̀ nígbà tí wọ́n fi kọ́kọ́ wá bẹ́ẹ̀ yẹn. Àwọn workers mi tí wọ́n gbà pé gbà tí àwọn kò lè máa dá sí. Àwọn workers tí wọ́n jọ gbà, wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn fúnra wọn. Ìgbà tẹ́mi wá dé, kíní ẹ̀ ti di pé ibùgẹ̀já ti ń ṣẹlẹ̀ láàrin àwọn ọ̀gá tí wọ́n jọ wà ń bẹ̀ àti ìyá tó jẹ́ landlord bẹ́ẹ̀ pé a pé tí bẹ́ẹ̀ di débi pé àtúmọ̀lá ń gbé èpè sépè service nípa kẹ́ni nǹkan yóò lè stop. Pẹ̀lú bẹ́ẹ̀ kò stop. Brother mi sì ni èmi náà wà fi tó rẹ̀ ṣe ìwádìí léèrè kẹ, ṣùgbọ́n ìwádìí mi ò sì jẹ́ n rí gbámú dáadáa débi pé nígbà tó di pé kíyàn pọ̀, à ń báàdì àwọn kọ̀ọ̀kan tá à ń fura sí pé àwọn òṣìṣẹ́ yẹn, wọn ò bá wa ṣiṣẹ́ pẹ̀lú wa mọ́. Tó yẹ pé ó kù àwa méjì ní bakery. Ẹlẹ́ẹ̀kejì nínú àwa méjì, ẹlẹ́ẹ̀kejì yẹn gẹ́gẹ́ òun lọ ṣe nǹkan tó ṣe. Òun náà láyé ń target pé òun tún ta búrẹ́dì síbì kan. Níjọ́ tí wọ́n wá búrẹ́dì ẹ̀, búrẹ́dì yẹn pọ̀, búrẹ́dì yẹn fẹ́ wọ bóyá bíi 45 bread, 45,000 bread ní búrẹ́dì tí wọ́n wá yíjọ́ yẹn. Tẹ́ pé ọ̀rọ̀ yẹn le, tẹ́ pé everybody jẹ́ kò rọ́rọ̀ sọ mọ́, tẹ́ pé owó iṣẹ́ mi wọ́n làwọn máa fi di. Ṣùgbọ́n brother yẹn wá padà wó pé táwọn bá láwọn fowó iṣẹ́ wa di, ó kálukú alájọ ní bùkátà. Táwọn bá fowó wa sí, èló làwọn fún wa? Wọ́n sá fún kálukú wa lò. Ṣùgbọ́n kí ni yẹn bí wọn náà, tẹ́ pé ó kọ́ ẹ̀gbin bá anybody tó fi mọ́ àwọn ọ̀gá tó wà ní bakery, nípa àwọn ọ̀gá gan tó yẹ kí wọ́n má tètè wá ara yìí jíṣẹ́, wọn ò lè tètè wá bakery. Ọ̀rọ̀ yẹn mo wá ń target ń wá regulation lérí kẹ́ pé báwo ni búrẹ́dì sì lè máa dí tí èrè pẹ́ bọ́ra hàn kó búrẹ́dì. Níbẹ̀ ni mo sì ń wá di gbogbo ẹ̀ débi pé ọ̀dọ̀ àwọn customer kọ̀ọ̀kan mò ń lọ pé bóyá máa dé ọ̀dọ̀ àbókí ẹ̀. Ọ̀dọ̀ àbókí àìta búrẹ́dì fún rárá, ó wà ní olúbà side Alábàtà. Tí nígbà tí mo tó wá ṣèwádìí ẹ̀ dáadáa, ohun tó dùn mí jù ẹ̀ tí ó sì jẹ́ ń lè point ọ̀rọ̀ yẹn jáde fún anybody ni pé ijó ẹ̀ mi ò rí àbókí yẹn báyìí kí n lè confirm lẹ́nu àbókí yẹn. Ṣùgbọ́n ijó ẹ̀ gẹ́gẹ́ èmi wádìí ẹ̀ débi pé tó bá ń gbé búrẹ́dì jáde, nítorí wọ́n máa ń gbé búrẹ́dì lọ mọ́ṣáláṣí fún àfáà lálẹ́ nígbà tá a bá parí iṣẹ́ tán, kó tó di pa máa rà réjì bẹ́ẹ̀ tá a tó kà, wọ́n máa gbé bẹ́ẹ̀ tí máa sì gbé lọ. Tí wọ́n bá kó, for example, tí wọ́n bá kó báyà 40, wọ́n máa kó 10 kó kíní le tó máa fi adjust fún èyí tó máa kó fún àbókí. Ìgbà tí máa dé ọ̀dọ̀ àbókí ẹ̀ tí mo target ẹ̀ dọ́dọ̀ àbókí ẹ̀, mo dọ́dọ̀ àbókí ẹ̀, mi ò bá àbókí ẹ̀ ṣọ́ọ̀bù, ṣùgbọ́n mo fa balẹ̀ wo náà ṣọ́ọ̀bù rẹ̀ àbókí ẹ̀, mo bá ọ̀rọ̀ ní 150 wa, nítorí agolo láti gé 150 wa, ó yàtọ̀ sí èyí tí gbogbo àwọn ọ̀gá iná bakery wa ń gé. Sẹ́wọ̀n náà sáré mi dájú, 150 yẹn ó yàtọ̀ sí èyí tí àwọn ọ̀gá wa yẹn ń gé. 150 mo sáà fi rí débi pé ọmọ kan náà bẹ́ẹ̀ náà, àwọn ọmọ wákàtí wa, mo á pè pé kó wá wò gbóhùn ẹ̀ tó ní búrẹ́dì wà lélẹ́yìn. Ìgbà tó wá sí ní búrẹ́dì wà níbẹ̀ ni mo tún wá sí ń ṣèwádìí pé báwo ló ṣe ń rí iṣẹ́ ẹ̀ gbé jáde, ṣùgbọ́n mi ò bá ń bẹ́. Nígbà tí wọ́n wá tún ṣèwádìí yẹn, Báwo ni búrẹ́dì wa ṣe ń rí bẹ́ẹ̀ tí ìwà gbé débẹ̀? Báwo ni ṣe ń gba owó jáde? Báwo ni ṣe service? Mi ò rábòkí bábòkí sọ̀rọ̀ gbé mi ṣiṣẹ́ yẹn pé kí n lè rí gbámú. Kọ́mọ̀ jẹ́ pé à kò rí bẹ́ẹ̀ àbó rí bẹ́ẹ̀. Bí ní màá ti ń ṣe nínú àwọn ọmọ workers wa, ọwájú oyè mi pé bọ̀bọ́ tá à ń pè ní ọ̀rọ̀ bọ̀ àbí ẹlẹ́yìn òtútù, ẹni tá à ń pè ní òtútù yẹn, ó wà nínú àwọn kápọ̀ tí wọ́n jọ ń rìn yẹn. Wọ́n á lọ́ọ́ ti supply bẹ́ẹ̀dì yẹn lọ fún àbókí yẹn. Òtútù yẹn ló máa ń gba owó padà lẹ́yìn rẹ̀. Wọ́n máa ń wá tí wọ́n láwọn wá béèrè rẹ̀ tó yẹ kí wọ́n jọ máa ń ṣe, tá a sì mọ̀ wọ́n ládùúgbò pé wọ́n jọ wà. Even gan tí wọ́n bá sí bírèkì ní máa ń sùn ọ̀dọ̀ tí wọ́n jọ máa ń ṣe papọ̀. Àwọn tá à ń sọ tí wọ́n jọ wá bà mí, wọ́n wá attack mi lálẹ́ iná, wọ́n jọ wá attack mi, àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn wọ́n jọ wá attack mi débi pé ó tún fi àdá lé mi gẹ̀ mọ́ padà sá fún ni. Tí n bá sá fún gan ọlọ́ọ̀lọ́ ọmọ tó máa ṣẹlẹ̀. Èmi gan àwọn yẹn wà ń bẹ̀ tí wọ́n pọ̀ tó yẹ pé wọ́n padà risk mi ká kí ní nítorí ẹ̀jẹ̀ yẹn pọ̀, wọ́n padà fi risk mi. Òtútù yẹn gẹ́gẹ́ máa padà gbọ́ pé òun ló ń gba owó yẹn wá fún later. Lákọ̀ọ́kọ́ náà, mi ò lè sọ pé ebi báyìí wọ́n gbé, mi ò sì lè sọ pé báyìí nítorí Òkun Ọlá Street náà mọ̀ọ́sẹ́ mọ́ rí gbogbo wọn. Ṣe wá rí èyí tó jẹ́ dis gẹ́gẹ́ tó gún mi ní ìkẹyìn tó kọ́kọ́ gbá fọ́ǹsì ndí tó kọ́kọ́ gún mi ní ìkẹyìn nísàlẹ̀ ọ̀dọ̀ àmẹ́ yẹn ni girama rẹ̀ wà àtàwọn àbúrò rẹ̀. Ìsàlẹ̀ òun ló kọ́kọ́ gún mi ní ìgò lẹ́gbẹ̀ẹ́ bí báyìí nísàlẹ̀ ọ̀dọ̀ àmẹ́ yẹn ni girama rẹ̀ wà. Òun ló ń bá wa ṣiṣẹ́, òun ló jẹ́ worker tá a jọ ṣiṣẹ́. Àwọn yòókù yẹn wọ́n ṣe workers wa, wọn ò bá wa tan inú wọn bíréèkì, ṣùgbọ́n wọ́n jọ jẹ́ group tí wọ́n jọ ń ṣe ládùúgbò, wọ́n jọ ń kọ́ èyí mọ́ bí táwọn gbé dé lọ túmọ̀, ṣùgbọ́n àdúgbò náà mo sì mọ̀ pé wọ́n jọ máa ń rìn káàkiri. Ṣùgbọ́n díìsìn àwọn parents ẹ̀ ń wà ní àdúgbò.
Ọ̀rọ̀ tí ó lọ yìí, ọ̀dọ̀ èmi lọ̀gá gbogbo àwọn ọmọ àwọn méjèèjì kó tó di pé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní àná. Nítorí àti ṣẹ̀ wá búrẹ́dì bí ká máa wá búrẹ́dì 20,000, 10,000 ní everyday. Ṣùgbọ́n ìgbà tí àná yẹn wọ́n suspect pé ọmọ yìí láti bí ọ̀sẹ̀ kan tí mi ti ń sọ pé ọjà yìí kò stop láti máa dínà. Wọ́n lè ń fura sí pé àwọn mẹ́ta ni wọ́n máa ń ṣiṣẹ́ iṣẹ́ yẹn. Nígbà tó ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ ní àná, nítorí iṣẹ́ tí mo ṣe lánàá pọ̀, mo gbé ọjà yẹn sínú bakery. Ìgbà tí wọ́n máa fi dé bakery, búrẹ́dì tó ti di bíi 20. Wọ́n ní lágbájá báyìí ló ta búrẹ́dì, kò dẹ̀ kówó sílẹ̀, wọ́n òun ní bá ń fà lọ ọwọ́. Ẹni tí ẹ rí tí wọ́n ṣe léṣe yẹn, òun làbúrò mi. Nígbà tí ìyẹn máa sọ pé lágbájá, ṣebí wọ́n ní kò ta búrẹ́dì, ò dẹ̀ kó owó sílẹ̀, ok, stop iṣẹ́. Pé wọ́n sì lọ form group nìyẹn. Kóòtù dẹ̀ ni wọ́n ń gbọ́, wọ́n gbọ́ pé wọ́n ń ṣe, àwọn náà ti ń ṣe ẹyẹ. Wọ́n sì lọ kóra wọn wá, àwọn gang wọn. Owó flour tí wọ́n dẹ̀ kó fún wípé kó lọ bá mi kó fún ẹni tí à ń ra flour ní ọwọ́ ẹ̀, owó three bag of flour pẹ̀lú flour, sugar half bag, gbogbo ẹ̀ ni wọ́n kó lọ ní àárọ̀. Wọ́n dẹ̀ wound ẹ̀ gan bẹ́ẹ̀ pé a lọ sí hospital, ra gbá ra àwo. Ibi tí èmi rí sí ọ̀rọ̀ yẹn mọ́ nìyẹn. Nítorí ẹni tí wọ́n dẹ̀ ń bá fa wàhálà yìí, gbogbo everybody mọ̀ ládùúgbò, kì í ṣe oníwàhálà, jẹ́jẹ́ ló máa ń lọ. Nǹkan ní alẹ́ àná ni wọ́n sá pè mí pé nǹkan báyìí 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 ti ṣẹlẹ̀, mi ti wà nílé already kí tó máa dùbọ̀ wá sí Okùnọlá kí tó wá bá ní hospital. Nǹkan tí èmi rí sí ọ̀rọ̀ yẹn mọ́ nìyẹn o. Mo lọ sí police station lánàá. Ìgbà tí mo dé police station, wọ́n ní ṣé àwọn ọmọ yẹn wà round láti yẹ pé káwọn wá kó wọn. Mi ò rí anybody wọn, ṣùgbọ́n wọ́n ní ìyá ọmọ yẹn ti sunkún wá sí bakery láàárọ̀ yìí, mi ò tí fojú rí ìyá ẹ̀. Ibi tèmi rí ọ̀rọ̀ yẹn mọ́ nìyẹn.
Ọ̀gá boy yẹn, ó ti pé 2 years tọ́gẹ̀ tí ń ṣiṣẹ́ ń bí, but early this year tó gba bọ̀bọ̀ tó gúnyàn yẹn, tó gbà wọlé, torí bọ̀bọ̀ yẹn nìkan ló ń bá máa yẹn ṣiṣẹ́. So iṣẹ́ yẹn pọ̀ jù fún bọ̀bọ̀ yẹn, lọ ṣe gba Idris, lọ ṣe gbà mọ́ra. No ṣe nígbà tí bọ̀bọ̀ yẹn wọlé ní crumbs gbọ́n mi sí omi ò tó lọ́tún lọ́sì ló ń yọjú. Gbà tó kan tó dé yà, ojoojúmọ́ ló fi ń wá bread tó yẹ pé mi gan máa tún jáde, máa ṣe pé pa kí ló dé, báwo ni bread ṣe miss flour tí wọ́n, everything tí wọ́n kẹ́ tó sanwó ilé. Ìjọ kan ti wà tí mi tẹ̀sí bomi inú kinní fún wọn, bóyá omi ògùn lélẹ́yà gbogbo yẹn mú ẹni tó bá ń ṣe nǹkan burúkú yìí, gbogbo wọn ṣáà mú. So ọmọ yẹn kò lè ṣe kó má fa wàhálà always ni, bí kéèyàn kan sọ̀rọ̀ kó mú chíà kó là mọ́ wọn lórí, bí kó fọ́ go. Èmi dẹ̀ ti máa ń gbọ́ story pé ọmọ cult ni one, ó dẹ̀ máa mu drugs. Èmi dẹ̀ ti sọ fún ọ̀gá ẹ̀ lẹ́yìn 2 weeks, 2 months ago, ọ̀gá ẹ̀ le, mo dẹ̀ fọwọ́ sí mi ní kó má wọ ní bakery mọ́. Ṣe understand? So ìgbà tó wá di last month, ọ̀gá ẹ̀ wá wá pé ó ti bẹ̀ òun.
Mo lè sọ fún ọ̀gá yẹn pé ọmọdé tó fẹ́ gbà padà yìí, ṣé ó rò ó dáadáa? Because ìgbà tọ́mọ yẹn ò sí bí peace ń lọ. Ó wá ní ó ti bẹ̀ wọ́n, ó ti ní òun máa change, ó ti this that. Mo ní well, no problem, tó bá ti mọ̀ pé ìwọ ló níṣẹ́ ẹ̀, mi ì dẹ̀ fẹ́ gbọ́ ẹjọ́ mọ́. Bó ṣe gbà wọlé nìyẹn. Níjẹta náà wọ́n wá bread, níjẹrin wọ́n wá bread 20,000. Bó ṣe wá bread 20,000, mi tẹ̀ wá ń pé yà gbogbo igbe yẹn, boys gbogbo wọn ni mo lé. Mo ní yà gbogbo yín pátápátá, ẹ wá máa lọ. Tó ń gbà tí mo lé wọn, èyí tó ṣàṣọ pé òun ló lè, mo wá lọ bá yẹn. Mo ní ṣe mọ̀ pé Christian yẹn ó bẹ ìyẹn ṣáà ń sunkún pé kò ń ṣe òun. Mo tó bá mọ̀ pé kò ń ṣe wọ̀, gbàdúrà fọlọ́run kó lọ́n fojú àṣebi kó fún wọn láàrin. Ọmọ yẹn ṣáà ń ké. Ọmọ yẹn wá sọ àṣìyẹn sí mi lọ pé òun mẹ́ni tó ń ta búrẹ́dì yìí, pé Idris yẹn ló ń ta búrẹ́dì yìí. Ṣe understand? Ó ní Idris yẹn ló ń ta búrẹ́dì yìí, pé bóyá sọ pé Idris ló ń ta búrẹ́dì, pé òun mọ ibi tó ń ta sí, pé tí ọ̀gá wọn bá fẹ́ rí búrẹ́dì yẹn, òun máa mú wọn débẹ̀ lẹ́nìí. Mo wá ní jẹ́ ká fún nìyẹn, ìwọ wá máa ṣe tó bá ti mú búrẹ́dì débẹ̀, èmi fún ara mi yìí n kò mú débẹ̀. Àwa di yẹn mú, not until tí sànú ẹ̀ tó wá padà ọ̀kọ́.
The patient was brought in yesterday in the night with extensive injuries on the head, the ear, and the limbs. He was said to be assaulted with a bottle by a co-worker. The injuries were very extensive, and the guy was a bit lucky. You can just call it luck, because if, like the injury he had at the ear, if that strike has been a little bit lower, it would have just gone to the neck with all the delicate vessels, blood vessels that supply the vein. I think that guy will have not made it, will have been dead by now. But luckily, he went to the ear. I think what I will advise is that we should have a way of settling our differences without resorting to violence. Is very essential. That the boy that ran away or the guy that caught will have been charged with murder instead of just manslaughter. But now, if he had lowered his hand a little bit, a bit lower. And then, secondly, we should try as much as possible to avoid drinks and alcohol and drugs, because I believe that guy should be under the influence of one or the other. There's not mean for him to do this kind of injury, cause this kind of injury to a co-worker. And then I think even the workplace should have a way of making sure that they keep this kind of conflict out of their workplace. They should not encourage it at all. They should have modalities, especially when you are working with youth like this, or when youths like this are working for that company, you should have modalities, rules that they must follow, so that you can avoid fights like this. I think that is what I advise, because I don't really know what happened. And this was just an hospital, and the patient was brought in here, and we have to save the life, which we did. It was a very extensive procedure yesterday, probably close to almost 3 hours, or even close to more than 3 hours to stabilize that guy. So I can't really speak on what happened, but I think we should try as much as possible to have ways of settling our differences without resorting to violence of this nature.
Àti Idrisu tó fi ìgò tó fi fá etí elétí, tó fi àdá tó fi bẹ́ ọwọ́ lọ́wọ́. Àmọ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí ṣe ló na pápá bora. Àmọ́ ní báyìí, mo láǹfààní àti sọ fún yín wípé àwọn ọlọ́pàá wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọ̀rọ̀ ọ̀hún, nítorí pé wọ́n ti fọwọ́ ṣìkún òfin mú ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ Idrisi yìí. Kí Kí wọ́n ó lè rí ọ̀rọ̀ gbọ́ àti láti mọ bí wọ́n ṣe fẹ́ rìn lórí ìwádìí èyí tí wọ́n ń ṣe lọ́wọ́. Tó a ò ní ìrìjù báyìí lọ o lórí ètò tòní. Oníyan ẹ̀yin ẹ ṣé, ọlọ́kà yẹn ṣe, gbogbo ẹni tẹ́ bá wà fìfẹ́ jẹ́ akínyìn, adúpẹ́ lọ́wọ́ yín pé tọ̀la aṣojú èmi àti ẹ̀yin. Àdìgún olódòdó ràwọ̀ ni mò ń jẹ́, èmi ní màá wá yín náà ní màá bá o. Àmọ́ gbogbo ẹni tó bá ní lọ kí má padà dé ní ẹ máa bá ń jábọ̀ fún yín pé àwọn náà ní lọ ní padà dé ní bámọ́ lókè èèpẹ̀. Títí wá dàsìkò yìí jọ́ mi ìtàwọn tó jọba àfojú oníjú lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò míì lọ́lọ́kan òjọ̀kan. Ẹ jẹ́ máa fàsìkò dágbére fún yín pé ká sùn ń re o, ká jí láyọ̀, k'Èdùmàrè forun re kojú wa. Ó dọ̀la.
Disclaimer. The information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.